Ìlú kan ṣoṣo tẹ́ ẹ ti lè rí orí adé mẹ́fà ó ní Ayépé Ìjẹ̀bú. Ẹ bá mi ká lọ sí ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ láti lè rí orí adé mẹ́fà tí wọ́n sì ń ṣe àyè tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí ìtàn tó wà lákọsílẹ̀ wípé láyé àtijọ́, nígbà tí àwọn ogun abẹ́nú tó ń wáyé nílẹ̀ Yorùbá, eléyìí tó jẹ́ pé ogun yìí máa ń kó àwọn ìlú kéékèèké yìí. Lẹ́yìn náà náà wá gbé fàjọlẹ̀, eléyìí tí Ifá tọ́ wọn sọ́nà pé kí gbogbo àwọn ìlú kéékèèké yìí kí wọ́n kóra jọ pọ̀, kí wọ́n wà lójú kan, eléyìí náà tó lè borí ogun tó ń ja ìlú ọ̀hún. Lẹ́yìn náà ló di pé àwọn ìlú mẹ́fẹ̀ẹ̀fà yìí wá kóra jọ pọ̀, eléyìí tó di Ayépé Ìjẹ̀bú. Àwọn ìlú mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún ni: lákọ̀ọ́kọ́, a ní Ìdóbìrí, a ní Àbà, a ní Àfọ̀, Ìlákán, Òdóbìsànwá. Èyí tó sì kẹfà ó ní Olówu. Bí mo ti kà á yìí kò túmọ̀ sí pé wọ́n jura wọn lọ. Pé ìjọba ìpínlẹ̀ Ògùn, àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà ni wọ́n rí gẹ́gẹ́ bí orí adé, eléyìí tó jẹ́ pé gbogbo wọn kóra jọ pọ̀, wọ́n wà nínú Ayépé Ìjẹ̀bú. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé ṣé ti gbọ́ nípa ìlú tó ń pè ní Ayépé Ìjẹ̀bú tí orí adé mẹ́fà wà ń bẹ̀ tán ń darí rẹ̀ pẹ̀lú àlàáfíà láìsí wàhálà kankan? Ẹ fi èsì yín sínú comment section. Ó dìgbà kan náà, ẹ ṣé púpọ̀.